Set of MBN Coded TV, and this is
My name is Abubakar Aka Abu. Keep watching
MBN Coded TV.
And watch out for our movie coming soon.
DNA Saga.
Saga.
Wow. Thanks.
I appreciate. My name is John Chukwu, aka Elias Village Johnson Fúnni. Watch out for
DNA Saga.
N Saga.
Oh, thank you. And you. Ó pọ̀.
Ẹgbẹ́ mi débẹ̀.
DNA Saga.
Ok, DNA Saga. Wọ́n ní kẹ́ lọ wò àbíkọ́ subscribe síbẹ̀ wọlé ní kò ṣe bẹ́ẹ̀ ní oṣù pẹ̀lú ìtẹ́lẹ̀.
Àwọn tó jẹ́ ká change orúkọ kíni wa o, kò ní rẹgbá fún wọn o.
MBN Coded TV. Ọ̀gbà Coded TV.
What do you call it?
MBN Coded TV.
Ok, MB.
MBN.